Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ ṣeun púpọ̀ o. Ìròyìn ojúmọ́ náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, agbẹjọ́rò tó dáńtọ́ Fẹ́mi Fálànà SAN ti gba ẹ̀ka aláàbò ìpínlẹ̀ SSS ti ìpínlẹ̀ Ògùn lámọ̀ràn kí wọ́n tú alága ìjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú Wálé Adédayọ̀ sílẹ̀ kó máa lọ sí ilé rẹ̀. Bákan náà, Fálànà gba gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún lámọ̀ràn kó pe Adédayọ̀ lẹ́jọ́ fún ìbanilórúkọjẹ́ ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ torí pé ó fi ẹ̀sùn kàn wípé ó ṣe owó àbùdá tí ó tọ́ sí ìjọba ìbílẹ̀ níṣekúṣe. Nínú àtẹ̀jáde eléyìí tó jáde ní àná, tẹ́ ò bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá ní Adédayọ̀ fi ẹ̀sùn kan Abíọ́dún wípé kò san owó àbùdá tí ó tọ́ sí ìjọba ìbílẹ̀ 20 tó wà ní ìpínlẹ̀ náà. Lẹ́yìn rẹ̀ ní ìgbìmọ̀ ikọ̀ aláàbò ìpínlẹ̀ SSS ránṣẹ́ pè é. Nígbà tí ó dáhùn sí ìpè náà ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí, wọ́n ní kí ó dáhùn sí ìwé ìpẹ̀jọ́ tí wọ́n kọ sí àjọ SSS láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀. Nínú ìwé ìpẹ̀jọ́ náà ni wọ́n ti fi ẹ̀sùn kan Adédayọ̀ wípé ó dá yánpọnyánrin sílẹ̀ nínú ìlú àti ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú. Bó tilẹ̀ jẹ́ wípé alága náà kọ̀ wípé òun kò dá yánpọnyánrin kankan sílẹ̀ nínú ìlú, ikọ̀ SSS pinnu láti mú un sílẹ̀ nítorí ó kọ̀ láti wọ́gi lé ìwé ẹ̀sùn tó kọ tako gómìnà Abíọ́dún. Kódà, ìjọba ìpínlẹ̀ Ògùn gan ní rárá sí ẹ̀sùn ìṣowó báṣubàṣu tí wọ́n fi kàn án. Gómìnà Abíọ́dún, àmọ̀ràn nìyí kí ó pe Wálé Adédayọ̀ lẹ́jọ́ fún ìbanilórúkọjẹ́ ní ilé-ẹjọ́ tó ga ti ìpínlẹ̀. Tẹ́ ò bá gbàgbé, àwọn gómìnà tí ó jẹ́ aṣáájú, olóògbé gómìnà Ọlábísí Ọ̀nàbànjọ pé ìwé ìròyìn Concord lẹ́jọ́ fún ìbanilórúkọjẹ́ ní ọdún 1981 àti gómìnà Ṣẹ́gun Ọ̀ṣọ́bà pé ìwé ìròyìn Punch lẹ́jọ́ fún ìbanilórúkọjẹ́ bákan náà ní ọdún 2001, tí àwọn méjèèjì sì jàre bọ̀ láti ilé-ẹjọ́. Nítorí ìdí èyí, mo béèrè fún ìtúsílẹ̀ Adédayọ̀ lákàtà àjọ SSS. Kò lóǹkà ènìyàn ló fara pa yánnayànna ní ọjọ́ Àbámẹ́ta níbi ètò ìnáwó òkú kan eléyìí tó wáyé nínú gbọ̀ngàn kan ní Ìjerò Èkìtì, ìjọba ìbílẹ̀ Ìjerò, ìpínlẹ̀ Èkìtì, nígbà tí òrùlé inú gbọ̀ngàn náà ya lulẹ̀. Àwọn àlejò tí wọ́n wà nínú gbọ̀ngàn náà nígbà tí òrùlé gbọ̀ngàn náà ṣàdédé ya lulẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, tí kálukú sì sá àsálà fún ẹ̀mí rẹ̀, eléyìí tí ó tún fa tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn fara pa. Mẹ́fà nínú àwọn àlejò ni ó fara pa jù, tí wọ́n sì sáré gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Níbi ìṣẹ̀lẹ̀ náà ní àwókù gbọ̀ngàn náà tí oúnjẹ tí wọ́n gbé fún àwọn àlejò wà káàkiri, àfọ́kù ìgò, bàtà fìlà ọkùnrin, irun orí obìnrin àti gèlè ló lọ káàkiri nílẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí, eléyìí tí ó kẹ́dùn pẹ̀lú àwọn tí ó farapa lọ́pọ̀lọpọ̀, tí ó sì fi ìdùnnú rẹ̀ hàn wípé ẹnikẹ́ni ò pàdánù ẹ̀mí sínú ìṣẹ̀lẹ̀ náà. Igbákejì gómìnà tí ó ṣojú gómìnà, Ìyáàfin Monísádé Àfúyẹ́, tí ó ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ àti ilé ìwòsàn ìjọba tí wọ́n kó àwọn tó farapa lọ fún ìtọ́jú. Ó ní a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀mí kankan ò sọnù, ṣùgbọ́n bí ìjọba tó mọ ojúṣe rẹ̀, a ò ní dúró di ìgbà tí ẹ̀mí ènìyàn bá sọnù ká tó gbé ìgbésẹ̀ tí ó máa dáàbò bo ẹ̀mí àwọn ènìyàn. Ìdí nìyí tí ó fi tọ́ sí gbogbo òṣìṣẹ́ ìjọba láti máa dáhùn sí ojúṣe wọn nígbà gbogbo. Ìyá kan rèé tó wẹ ọmọ rẹ̀ lómi gbígbóná torí ó gbé ọ̀rẹ́bìnrin wá sílé. Ìyàwó ilé kan, Mariam Zakari, ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó da omi gbígbóná lé ọmọ rẹ̀ Babane Abdullahi lórí torí wípé ó gbé ọ̀rẹ́bìnrin wá sínú ilé. Ní ìpínlẹ̀ Cross River ló ti ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ ní Bobobiri ní àdúgbò tí àwọn Haúsá Fúlàní ń gbé ní ìlú náà. Arábìnrin náà rí ọmọ rẹ̀ nínú yàrá pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀. Kàkà kó pe ọmọ rẹ̀ pẹ̀lú ẹnu kó kìlọ̀ fún un, níṣe ni ó wọ ilé ìdáná lọ tí ó sì gbé omi kaná. Ó pinnu láti fi omi gbígbóná bá a sọ̀rọ̀. Bí omi náà ṣe hó ni ó gbé tí ó sì dà sí ọmọ rẹ̀ lára. Bẹ́ẹ̀ ó tún bọ́ síta tó bẹ̀rẹ̀ sí pariwo fún àwọn ará àdúgbò, tó sì ń ké gbàjarè wípé kí wọ́n gba òun o. Àwọn tí wọ́n wà ní agbègbè náà ní kì í ṣe nítorí ọ̀dọ́mọkùnrin yẹn gbé ọ̀rẹ́bìnrin wálé nìkan, àmọ́ nítorí kò ṣe àwọn iṣẹ́ ilé tó yẹ kó ṣe, tó sì jẹ́ wípé ọ̀rẹ́bìnrin rẹ̀ ló gbájúmọ́. Wọ́n sáré gbé ọ̀dọ́mọkùnrin náà lọ sí ilé ìwòsàn aládàáni kan ní Calabar fún ìtọ́jú kíákíá.
Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ comment, ẹ share, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all yẹn, òun ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa rí wò. Ẹ ṣeun, mo dúpẹ́. Ojú òní tiwa, ojú òní tìyín, ojú òní tìmí, ojú òní ti gbogbo wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àṣálẹ́ láòtúnjọ fayọ̀ pàdé lórí àkójọpọ̀ ìròyìn. Kẹ́ ẹ ní ọjọ́ rere.